Ṣe rí irú experience ọba wa ń ní, èmi náà ní similar experience nígbà tí mo di imam. Ẹ jẹ́ kí n share experience mi sọ́rí, ẹ jẹ́ n sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó yẹ ká máa educate ara wa. Ìgbà tí mo di imam, wọ́n wá sọ fún mi pé kí n yọ ajá náà sí, kí n yọ arọ́wàsí, kí n yọ làdáni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo wí, ẹbí wọn léèrè, wọ́n mọ̀. Mo ní kí ni reason tí mo fi máa yọ wọn? Wọ́n ní ẹ ìmáàmù tó bá dé ló máa ń fi ẹni tó wù ú jẹ. Tó mo sì sọ fún wọn categorically, mo lé mi o, government is a continuum. Bàbá tó kú òun bẹ̀ lánàá, bàbá mi ni. Tí n bá fi yọ wọ́n níjọ́ tèmi náà bá lọ, tẹ́lòmíì débẹ̀, gbogbo tèmi náà ṣe lẹni tó bá débi ọ̀ parẹ́ ní yọ wọ́n. Ìgbà tí pressure yẹn pọ̀ lórí mi, mo ló dà ẹ mú ọjọ́ mo fẹ́ wé yín láwàní. Wọ́n ní ajánásì kan òwe láwàní l'Ógbómọ̀ṣọ́, èmi ó sì já kọ̀kọ́ tèmi ó wé. Arọ́wàsí òwe rí, èmi ó já kọ̀kọ́ tèmi ó wé. Ajánásì tí ń bẹ ń bẹ lónìí, òun ni ajánásì àkọ́kọ́ tó kọ́ wé láwàní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹlòmíì òwe rí ṣáájú tiẹ̀. Èmi ni mo wé fún, mo fún l'appointment letter, mo sì fún ní certificate. Arọ́wàsí tí ń bẹ ń bẹ lónìí, èmi ni mo wé láwàní, ẹnìkan òwe láwàní arọ́wàsí l'Ógbómọ̀ṣọ́, mo sì fún certificate. Ṣáà ìdá ni mo ṣe fún yín. Ǹjọ́ mo ti ṣe bẹ́ẹ̀ lọ́tẹ́ pé ẹyọ wọn ti pín. Mo wé láwàní làdáni. Ǹjọ́ mo ti ṣe bẹ́ẹ̀ lọ́tẹ́ ẹyọ wọn ti pín, ẹ pinnu ọ̀tẹ́. Lẹ́yìn yẹn, ẹ̀yà tún wí eléyìí kó surprise yìí. Àwọn ilé pàkó yìí kọ̀wé wá pàwọn ò fẹ́ pàkó yìí mọ́. Bẹ́ẹ̀ ni ìwé yẹn wà lọ́fíìsì mi. Èmi kọ́ ni wọ́n address ẹ̀ sí. Wọ́n address lẹ́tà yẹn sí ìmọ̀, wọ́n address ẹ̀ sí Ṣọ̀ún in council. Báwọn ò fẹ́ pàkó yìí mọ́ lórí oyè. Wọ́n sì kọ àwọn reason táwọn ò fi fẹ́ mọ́. Èmi ò lọ ọbẹ̀. Wọ́n mú wá fún mi, mo pè wọ́n, wọ́n làwọn ò fẹ́ náà níṣẹ́, mo sì fi wọ́n lẹ̀. Bàbá àrẹ àgọ́ wá rán ni sí mi. Ọ̀rọ̀ tó bá jẹ́ rọ́lá ìlà máa ń ṣẹnu kọ́kọ́rọ́ sọ. Bàbá àrẹ àgọ́ rán ni sí mi. Wọ́n ní sáwọn lè pàkó yìí dọ́dọ̀ mi. Mo ní wọ́n dọ́dọ̀ mi. Tó ọ̀rọ̀ ẹ̀yin mùsùlùmí ni, imam, ẹ lọ yanjú ẹ̀. Mo sì ní ẹ ṣeun. Ńjọ́ náà tí mo ti gba ọ̀rọ̀ yẹn kúrò lọ́dọ̀ bàbá wa àrẹ àgọ́, kò padà síbẹ̀ tí mo fi yanjú ẹ̀. Kò padà bẹ̀. Ẹ bàbá wa àrẹ àgọ́ léèrè bóyá ọ̀rọ̀ padà sọ́dọ̀ wọn tí mo fi yanjú ẹ̀. Bí mo ṣe kéré tó yìí, mo yanjú ẹ̀. Mo pe gbogbo ilé pàkó yìí sọ́fíìsì mi, wọ́n sì dé. Wọ́n rojọ́ ìtàn pọ̀. Gbà wọ́n pa gbogbo ìtàn wọn tán, mo lé ẹ ṣeun. Ṣé ẹ fẹ́ gbọ́ tí wọ́n láwọn fẹ́ gbọ́? Àkọ́kọ́, èmi kọ́ ni mo fi pàkó yìí jẹ, mi lè yọ. One, two, ààrẹ àgò kọ́ ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn náà ò ní yọ pàkó yìí. Ó di méjì. Ẹni tó lè yọ pàkó yìí, Ṣọ̀ún ni, àṣì tí ì jẹ́ Ṣọ̀ún. Ẹ tún wá gbọ́n tí mo fẹ́ wí. Bí Ṣọ̀ún bá dé, Ṣọ̀ún ò ní yọ pàkó yìí nítorí pé iṣẹ́ tí bàbá wọn ṣe é lẹ̀ ni wọn ò ní bàjẹ́. Mo wí fún wọn ni ẹ, mo wá sọ fún wọn pé kí wàá lókùn tẹ́ fẹ́ ṣe. Wọ́n láwọn á lọ court. Mo ní yes, ẹ máa gbọ́ o. Mo ní ẹ máa lọ court, ṣùgbọ́n ẹ gbọ́n tí mo fẹ́ wí. Bẹ́ẹ̀ bá lọ court, bí kóòtù bá yọ pàkó yìí, kóòtù kọ́ ló fi pàkó yìí jẹ. Bí Ṣọ̀ún bá ní kí pàkó yìí máa jẹ́ lọ, ń jẹ́ lọ nù. Ṣọ̀ún ò sì ní ọmọ jẹ mọ́, yọ ọmọ jẹ lọ ni. Bí mo ṣe paná ọ̀rọ̀ nìyẹn. Nígbà tó fẹ́ jagbára mi lọ, mo pa àwọn àgbààgbà mùsùlùmí sí, a sì paná ẹ̀. Bá a ṣe paná ẹ̀ dàárọ̀ yìí nìyẹn. Àá ẹ̀yin ò wá lè gbogbo yín ẹ̀ lè fún bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní the same advice, ẹ wá ń dà wọ́n láàmú. Ẹ̀yin ní Ọlọ́run.